Tí mo fẹ́ fi bára wa sọ̀rọ̀ tí máa jẹ́ kéèyàn lẹ́yìn, òun náà ní ìgbéraga. Gbogbo ẹni tó bá ní ìgbéraga láyé, tí ń bá ń rò pé ń da fóun, yóò padà burú fóun ni. Wal-kibriya'u li rabbina sifatun bihi. Ìgbéraga tẹ́rí
والكبرياء
àfún ẹnì kankan nínú ọmọ èèyàn láyé.
صفة به مخصوصة.
Ìròyìn Ọlọ́run ní Jàfárù pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó bá tásìkò tó ọmọ bá mi mú ọmọ bá mú kí ohun má máa já papọ̀. Ohun Kátàrí lóhun tiẹ̀, ohun Nàìjíríà lóhun tèmi. Gbogbo ẹni ó bá nígbèraga láyé bí bá ń ṣàdúrà, àdúrà rẹ̀ ò ní gbà. Gbogbo ẹni ó bá ní mọ̀tòmọ̀tò láyé tí ń bá ń bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní wú ọ̀dọ́ rẹ̀. Irhamil masakin wala takun mutakabbira. Ẹ máa ran àwọn ẹni tí ò ní, ẹ máa ràn wọ́n ṣe. Àwọn tí wọ́n bá jẹ tàárọ̀ tí wọ́n máa tí wọ́n jẹ lọ́sàn-án, ẹ máa fún wọn jẹ. Òun lọ́lá àtẹnìkọ̀ọ̀kan náà máa fi lọ wájú sí i. Ẹ má wá ṣe ìgbéraga lérí gbogbo ntọ́lọ́ ń bá fún ẹ láyé, torí gbogbo ntọ́lọ́ ń fún ọ̀hún náà Ọlọ́run wí ọ ní ọmọ wa látàkì àmà. Ẹ wo àwọn àfáà wa, ẹ wà pẹ̀lú ìdarí lára wọn. Àwọn àfáà wa ni wọn. Ẹ tún wá wo tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan yín, ẹ tóbi láàyè yín, ẹ wá rẹ̀ra yín lẹ́ fàlejò. Ó fi hàn pé nígbèraga nù ni. Wàdà ìtajà búra wàtàkàbúra yà àfi iná takabura lil abidi wàbílù.
ودع التجبر والتكبر يا أخي.
Ó ṣeun.
إن التكبر، إن التكبر للعبيد وبيل.
Wàdà ìtakabura, wàdà ìtajabura wàtàkàbúra yà àfi iná takabura lil abidi wàbílù waj'al fu'adaka litawaddu'i manzilan inna tawaddu'a bisharif jamilun. Dákun jẹ́ kíákíá. Dàídájá búra, ó ní ọmọ jẹ́ èèyàn nípa wàtàkà búra yà àfi má ṣe gbéraga ìrí ọmọ ẹ̀yà mi.
إن التكبر
Gbogbo oore tọ́lọ́run bá ṣe fún ẹ láyé, ìgbéraga lẹ̀, torí pé iná dàgbà búra lílá bèbè wọ́n bí.
وبيل
Gbogbo ẹni tẹ́ bá rí tí í ṣègbéraga láyé, ó fẹ́ jìyà ní ìyà látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dáa ni. Gbogbo ẹni tẹ́ bá rí tó ṣe pé ó gba ọkàn rẹ̀ láàyè fún ìtẹríba jàlùmọ́ àdàgà lítà wa tọ́ ìmọ̀ ṣẹlá.
للتواضع منزلا.
Ẹni ó bá gba ọkàn rẹ̀ láàyè pẹ̀lú ìtẹríba irú èyí táwọn àfa wa ṣe àti irú tẹ́lẹ̀kọ̀ọ̀kan wa wíwá tẹ wáyé ẹ nígbéraga ló jẹ́ wa. Torí ẹni wọ́n bá nígbéraga yóò ní kí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá ní tẹríba fọ́ba tó da yín pé ẹ fẹ́ wá gbọ́ wá sí.
إن التواضع
Àfáà ní gbogbo olùtẹríba láyé.
للشريف جميل.
Iná tàwa tó àjẹmí lórí ṣèrífì gbogbo olùdígbì ẹni tó bá ní tẹríba láyé jẹ̀mí yọmọ rẹ wá ní. Wọn wá dá ìtẹríba fẹ́ni kankan fún gbogbo ẹni tó ṣe wípé ẹni abiyì ni. Mo fẹ́ fi ọ̀rọ̀ ọkùnrin kan kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọkùnrin tá a wí, wúwà mọ́tàkà bẹ̀rọ̀ onígbèraga púpọ̀. Tó bá waṣọ pẹ̀lú gbéraga ni. Tó bá ń jẹun pẹ̀lú gbéraga ni. Kódà bí.
Ń bá ń sọ̀rọ̀, yóò sọ ọ̀rọ̀ sí yàn débi wípé ẹni ó sọ̀rọ̀ sí yóò bẹ́ẹ̀ ni lọ pokùnso níbi ìgbéraga rẹ̀, níbi tó dé. Ọkùnrin dáwí gbogbo ayé ló wá màmá bẹ́ẹ̀ ó ní gbéraga. Ó wá jáde ńjọ́ kan, ó wá pàdé ìyá kan. Ìyá yẹn ń ta wàrà, ń ta epo. Ìyá dáwí arúgbó ni ó dàgbà. Bí ọmọkùnrin dá ló ní gbéraga yìí ti pàdé ìyá yìí. Ìwọ ìyá yìí, kí ló ń tà? Ìyá ní wàrà lòún ń tà. Ó ní ẹ sọ wàrà yín kalẹ̀. Kò tiẹ̀ tún lo ẹ́ fún. Ó ní sọ wàrà rẹ kalẹ̀ káwo ń tọ́ ń tà, káwo bá bẹ̀rẹ̀ rà bá ní báyìí rà. Ìyá yẹn wá sọ wàrà kalẹ̀. Láàrin ìgbà tí a fẹ́ sọ wàrà yẹn kalẹ̀, àti wàrà àtẹ́kọ́ ló bá dà síbi aṣọ rẹ̀. Ẹ pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ pariwo Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Bí ó ti dà síbi aṣọ tó wọ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́yà yìí. Ó ní wọ ìyá burúkú yìí, ó ti dára o. Odidi aṣọ tí mo wọ̀ kó lé sọ ọmọ iye tí wọ́n ń tà á. Ìyá yìí ní ẹni sùúrù, ẹ̀yin náà lè ní sọ bí mo ti fẹ́ sọ náà ló kàn ṣèṣì dà sí yín la. Ẹ tiẹ̀ wọlé apẹ́ tí mo tiẹ̀ ní ìníwù yín lọ́mọ láyé. Kò wèmí náà ti máa ta nǹkan báyìí pẹ̀lú èjì yìí. Lẹ́ẹ̀kan náà falatọ́ máa wá ìdí aha tó bá gbáyà yé sí.
لا إله إلا الله. الله الله
Ẹ pariwo Ọlọ́run. Ẹ bá ń pariwo Ọlọ́run dáadáa.
الله أكبر.
Ó ti gbáyà yé létí. Bí ayé ní tẹ́kí lọ àwọn òbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wo ni? Sọlọ́ lọ́ra sọ tó ń wọ ìfowópamọ́ ni. Sọlọ́ ló tó ṣe bóun ti wà yìí ni. Gbogbo ayé bá pélé wọn lórí. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ pátápátá. Yá yìí ní èló ni gbogbo èló ni aṣọ yín tí mo da nǹkan tó tọ́lọ́ tó ṣèṣì tí nǹkan dà sí yìí? Lọkùnrin yìí rẹ́rìn kàkàkàkà. Ẹ máa gbogbo àwọn onígbéraga, gbogbo àwọn mọ́tòmọ́tò. Allahu Akbar. Ó ní gbogbo fámìlì rẹ gan ò lè sanwó aṣọ mi yìí. Bí fámìlì rẹ ti tó mi ò mọ̀ wọ́n o, wọn ò lè sanwó àwọn aṣọ tí mo wọ̀ yìí. Yá ilé lónìí. Èló gan ni? Ni ọmọkùnrin yìí wá ń sọ fún ìyá yìí pé alifu dinari, 1,000 dinari, 1,000 dirham. Ìyá yìí pariwo pé bolo wọ́n ti rí 1,000 dirham. Gbogbo ọjà tó ń gbélé ìkan kò pé kò 100 dirham kátó ní 1,000 dirham. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ń káàánú ìpè Ọlọ́run. Òṣìṣẹ́ nìkan tó lè báyà ìsan pèsè. Ọmọkùnrin yẹn ní ìtakùn ni pé dandan àti kó ṣe kéde kó san owó aṣọ òun. Ẹ máa wo Ọlọ́run ọba tó tóbi.
Allahu Akbar.
Níjọ́ tí ẹ̀dá bá lóun ó yẹ̀yẹ́ rẹ̀, ẹ̀dá ní máa rò pé òun ó yẹ̀yẹ́ yẹn, bọ́lọ́hun ọba yẹ̀yẹ́ yẹn, ẹ̀dá kan tó lè yẹ̀yẹ́ yẹn ò sí. Ó ń tọ̀ òun gan ni ó tún padà tún rí yẹ̀yẹ́ ìtàtọ̀dọ̀ Ọlọ́run tí ó ju yẹ̀yẹ́ tó ń rò pé òun fẹ́ yẹ̀yẹ́ rẹ̀ lọ.
Allahu Akbar.
Ẹ̀gbọ́n náà tóbi.
Allahu Akbar.
Láyé kàkà búra. Ó sì ní. Ó sì kọ́kọ́ fẹ́ gbé wa bíi kíní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
ودع التجبر والتكبر يا أخي.
Ìyá kàkà búra ní.
للعبيد وبيل إن التكبر للعبيد وبيل.
Sàárì rẹ̀ ò tí ì tán náà nìyẹn kẹ́.
ودع التكبر.
Ẹni ọba yòówù ànábì dáadáa ní ṣe òní sàgbákò.
والتكبر يا
Ẹ bá yòówù ànábì dáadáa. Ẹ yòówù ànábì ní Kàtàrù kó wà pé Kàtàrù lára.
إن التكبر للعبيد.
Ẹ máa wọ lọ́wọ́ ọba lọ́mọ ọkùnrin.
Lòun bá dé, ó fáyín, ọ̀rẹ́ wà púpọ̀. Ó ní ìyá, kí ni ń pa yín lẹ́kún? Ó ní ọba ṣàlàyé fún un tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ni. Ní ọmọ ọ̀dọ́ yìí bá kọjú sí àgbàlagbà yẹn, yẹ́sà, kí wàá lè fẹ́ ṣe pẹ̀lú ìyá yìí sẹ́mọ̀ pé ìyá yìí dàgbà? Ó ní kò sí nǹkan tó wọn fẹ́ ṣe ní pé kó wọn gbowó òun náà. Èló ni owó ilé fẹ́ gbà? Ó ní 1,000 dirham lẹ́nu aṣọ yìí. Ó ní bẹ́ẹ̀ ni tó wọn gbà nù, kò sì sí ẹni tó lè sọ pé kóun má gbà mí. Allahu Akbar.
الله.
Allahu Akbar.
ودع التكبر.
Gbogbo tí ò jẹ́ àdúrà ẹlòmíì ọgbà kọ́lọ́hún ò tí ò tí ì dé, kọ́lọ́hún ó kẹ́ ẹlòmíì, ó ti nígbéraga kalẹ̀ kí àánú Ọlọ́run gan tó sọ pé òun ó dé lọ́lọ́run fẹ́ stọ́ọ̀pù oríire tọ́lọ́run fẹ́ fún yẹn.
والتكبر. إن التكبر للعظيم وبيل.
Ló bá tọwọ́ bá kó lẹ́ẹ̀kan náà, ló bá ka ní èjì ẹ̀ta, ló bá ka 1,000 dirham.
الله.
Ẹ pariwo Ọlọ́run.
الله.
Ló bá fún ọmọkùnrin yẹn ní 1,000 dirham. Bó ti fún ní 1,000 dirham, gbogbo yẹn dẹ̀ pé ó ti tán, ó ti tán, kò sí nǹkan kan. Ní ọmọkùnrin yẹn fẹ́ máa lọ, bó ti fẹ́ máa lọ, lábá pè padà pé wá ń bí, ó lè lọ báyẹn, ṣe bí owó aṣọ rẹ ló gbà lẹ́nu pé nǹkan dà sáṣọ ẹ, ó dẹ̀ gbowó ẹ. Ẹ aṣọ tó gbowó rẹ̀, bó aṣọ yẹn fún wa náà.
الله.
Ẹni tó rò pé òun fẹ́ yẹ̀yẹ́ èèyàn, Ọlọ́run wá padà wá fojú rẹ̀ gbolẹ̀.
إن التكبر.
Láàrin ìgbà tí wọ́n jọ ń fà ó ní lóòótọ́ owó aṣọ gbogbo ó ní bọ̀t òun ò lè bọ́ra lẹ̀ sí òògùn òfin yín lásán. Wọ́n ní kò jọ ọ́, bí àtàwọn ará Èkó, wọ́n ní kò jọ ọ́, kò jọ láké, kódà kò jọ lẹ́gbàá. Àwọn èèyàn Yorùbá nẹ́bí ma.
إن التكبر.
Àti kọ́ bọ́ aṣọ yìí làwọn yóò fi yọ̀ǹda rẹ̀ o. Ó ní kó wọn bọ́ra àwọn sí òkú wọn wá lọ lẹ́nu ìyí wọn kàn wá. Ó ti gbowó. Kí wọ́n làwọn wá ṣe nísìn? Ó ní kò sí ní tá a ṣe ní wípé tọba mọ̀ pé ò lè bọ́ aṣọ. Àti ẹ̀ ní gbowó padà wá náà ó ra aṣọ wọn náà láti ra aṣọ tó wọ̀ tó ò lè bọ̀ wọ̀. Èló ló wọ́n wà á rà sí torí 1,000 dirham tẹ fún mi lẹ́tún fẹ́ gba 1,000 dirham yẹn? Wọ́n ní kejì ẹsẹ̀ báwọn fẹ́ gbà bọ́ aṣọ yẹn gẹ́gẹ́ ni. Tọ́wọ́ bá wá tó kọ́ ọ́fíìsì 2,000 dirham. Ẹ pariwo Ọlọ́run.
واجعل فؤادك عن التواضع
Ẹ pariwo Ọlọ́run.
إلا التواضع
Iná takabura lil abidi wàbílù la tatakabbar. Má ṣe gbéraga mọ́. Ẹni ó rò pé wọ́n yẹ̀yẹ́ yẹn, Ọlọ́run ó rò pé wọ́n yẹ̀yẹ́ àgbàlagbà arúgbó. Ọlọ́run wá mú ọmọdé tí ò tóun náà wá, ó wá fi ṣe pàṣán rẹ̀.
ودع التكبر والتكبر يأتي، إن التكبر لله وبيل.
Tó o bá tẹ́ ẹ ní ó ti kó padà sọ 2,000 naira wọn o.
الله.
Ọ̀sán pẹ̀lú ìbànújẹ́, ọ̀sán pẹ̀lú nira. Gbogbo ẹni tó bá rò pé wọ́n fara ní ẹnìkan ti torí ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, fúnra ara ìnira Ọlọ́run ó padà sọ̀kalẹ̀ sérí ẹni tó fẹ́ fara nìyẹn. Èsì àdúrà kì í sì ṣe pè. Kàmá tadinu tudan wa kama ta'mal tujza.
وكما
Tẹ̀bárẹ́ lomi, tẹ̀bárẹ́ lomi tí ń tán fìdí gbolẹ̀ káàkiri, Ọlọ́run ti mọ tí ó dá lára, Ọlọ́run tẹ fánà àsìkí fún un.
الله.
Tẹ̀bá sì rẹ́ lomi tọ́lọ́ ń ké tọ́lọ́ ń bùkún tí wọ́n fi tọ́lọ́hún fún tí ń fi halẹ̀ máwọn èèyàn fúngbà díẹ̀ náà ní tọ́lọ́hún fún òun ní òbí parẹ́ mọ́ ẹ lọ́wọ́. Tọ́lọ́hún tó fún ọ halẹ̀ mọ́ ẹ. Ọlọ́run tó kù sọ́dọ̀ rẹ kò ṣègbéraga ló fi fún ọ. Bẹ́ẹ̀dá bá tẹ́ ní rẹ̀ fún yàn tó wá lóhùn ọ̀ka tó fẹ́ fi dójú ti ẹ̀dá ẹgbẹ́ rẹ̀.
Ọlọ́run ó sì padà tẹ́ góòlì fẹ́ni tóun rò fóun fẹ́ dojú tì wọ́n, Ọlọ́run ó tẹ́ góòlù fún. Tí ó sì ní tí ó sì tún ní ká mọ́ láéláé.
واجعل فؤادك للتوجه منزلا.
Ẹ dákun wá sí mi fún gbogbo àwa ọmọ Nàìjíríà tí a wà nílùú Qatar ní àyè. Ẹ jẹ́ á ṣọ̀kan, ẹ má jẹ́ á ṣègbéraga. Ó lè dáa fún ẹ lónìí. Kọ́ ọmọ fún yàn jẹ, kọ́ ọmọ fún yàn mu lónìí, kẹ́ni tó ń fún jẹ fún mu lónìí kó padà dé kóun náà ní ó padà kí ọ bàjẹ́ lọ́la.
الله.
Ó lè má kílẹ̀ kọ́ máa be happy kí gbogbo nǹkan máa wà successful. Tí gbéraga bá kún gbogbo tó ń ṣe òun nì, ẹni ó ṣe gbéraga fún òun lè jẹ́ kóun náà ní ó padà rà ọ́ tilétilé. La tatakabbar, ẹ má ṣe gbéraga síra yín.
إن التكبر للعظيم وبيل.
Mo gbọ́ ọ̀rọ̀ kan nílùú kan, mi ò ní dákọ̀ ìlú yẹn, mi ò mọ̀ bóyá irú kan náà bẹ́ẹ̀ náà ń ṣẹlẹ̀ ń bíbà yìí, torí mo fẹ́ sọ̀kalẹ̀ síbi àdúrà nísìn. Ẹni tí irú rẹ̀ bá ń bẹ nínú ẹ̀, bí n bá ń ṣe kò lè tẹ́gbẹ́, kò lè talẹ̀, kò lè dalẹ̀, kò lè kalẹ̀.
الله.
Tẹ́fẹ́ gbọ́n kan náà. Ẹnìkan ló sọ fún mi pé òun ò rò pé òun lè ṣàánú ọmọ Nàìjíríà ara àwọn mọ́ nílùú táwọn wà.
لا إله إلا
Mo ní kí ló dé? Ó ní lórí síìtì tí òun jòkó sí, ọmọ Nàìjíríà tẹ́ wà nílùú òyìnbó, bẹ́ẹ̀ ti wà nílùú òyìnbó yìí, wàláhì bí ẹ bá jẹ́ kí ọkàn yín lọ mọ́ sí rárá yín, tí ẹni tó rò pé òun wà lókè tí ò fẹ́ kẹ́ni tí ń bẹ nísàlẹ̀ tí ò tí ì rókè gùn, tí ń rò pé òun ti wà lókè, Ọlọ́run ọjà ẹni yẹn gbọ́ ni yóò wá mú ẹni tí ń bẹ sálẹ̀ yóò fi sókè.
الله.
Ọlọ́run lọ sí ọ́fíìsì ẹni yẹn ní àwọn ọmọ Nàìjíríà tọ́lọ́run fi ṣe rí síìtì kan. Òun dẹ̀ débẹ̀, òun fún un ní sífì òun, òun wáṣẹ́ ni. Olóde ẹni pọ́mọ Nàìjíríà lòun, ó dẹ̀ dìnáì òun, ó sì ní kápá kókò òun ṣiṣẹ́ yẹn. Ìgbà tó dìnáì òun, òun lọlé láàrin bí oṣù bíi 3 sígbà yẹn, òun padà wá rí ẹni tí ó dìnáì òun yẹn. Wọ́n á ní yẹsà, bí oṣù bíi 3 sísìn mo wá sọ́dọ̀ yín, kẹ́ ẹ lè ṣàánú mi, mo mú sí fi mi wá sọ́fíìsì yín. Gbogbo àìmọye ọmọ ìlú mi ilẹ̀ máa ń gbà, bí kẹ́ gba India, bí kẹ́ gba oríṣiríṣi ìlú. Àmọ́ wọ́n ní tọ́mọ Nàìjíríà bá ti dọ́dọ̀ yín, ẹ̀ gbà wọ́n. Èmi náà wá wá ẹ̀ gbà mí, kí ló dé? Ó ní bẹ́ẹ̀ ni, ó ní tí ò jẹ́ kí n gbà yín ni wípé wọ́n ti ṣaburú fóun ni, kò sì sẹ́ni tó ṣaburú fóun tó ju ọmọ Nàìjíríà náà lọ.
لا إله إلا الله.
Ó níbi iṣẹ́ tóun wà tẹ́lẹ̀, ó ní ọlọ́mọ Nàìjíríà kan ló wá wá ń gbà náà. Òun wá sọ fún wípé kó ṣe báyìí, kó ṣe báyìí, ọ̀nà tí ó gbé gbà ní, ọ̀nà tí ó gbé gbà ní. Èmi gan tí mo jòkó lórí síìtì yìí, fake resort kan lèmi gan ń lò ń bí. Ọ̀nà tí mo gbé gbà ní tọ́lọ̀ ń fi ṣàánú òun bẹ̀. Ó lóun wá já, òun já ọmọ Nàìjíríà tó wá báwọn yẹn, òun já sí i. Ó sì follow protocol, wọ́n sì gbà á ṣiṣẹ́. Ọlọ́run wá sọ fún wípé àmọ́ later tó o bá ṣe é lọ́nà báyìí, ó padà ní ọ̀ríjínà lọ́wọ́ tí ó jẹ́ kí ẹsẹ̀ rẹ̀ ó rinlẹ̀ ní inú ìlú wa yìí àti kọ́ńpìlì wa yìí, ibiṣẹ́ wa yìí. Ó ní aburú tí ọmọ yìí, tí ẹni tó ń gbà ṣiṣẹ́ yìí tí ó ṣe fún òun ni wípé ó lọ ṣe gbogbo dọ́kúmẹ́ǹtì rẹ̀ lẹ́yìn ìgbà tí ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn. Ó ní ọmọkùnrin yìí gan-an ló lọ sọ fún àwọn tí ó jẹ́ ọ̀gá àwọn wípé ẹni tẹ́ ẹ fi síbi tẹ́ ẹ fi sí òun ní fake resort ní bẹ lọ́wọ́ ẹ̀.
الله.
Ní wọ́n sì bà tòun jẹ́. Ẹni tó ń ràn lọ́wọ́ náà ló bà tòun jẹ́. Ó ní wọ́n sì lé òun kó mẹ́. Lọ́wọ́ wá ti ní lọ́kàn pé láyé òun, gbogbo ọmọ Nàìjíríà tọ́lọ́ ń bá ní kó wọ́n wà nípò tóun ti lè hẹ́pù wọn, wọn ò ní hẹ́pù wọn.
La ilaha illallah.
Ń sọ ọ̀rọ̀ náà fún ẹni tó dìnáì rẹ̀ lákọ̀ọ́kọ́. Ẹ má dìnáì ara yín fún oore. Ẹ má dínà oore mọ́ra yín. Ẹ mẹni tí ó jẹ́ aláàánú lọ́la nù. Àtọkùnrin àtobìnrin, àfi Nàìjíríà lẹ àwọn àmìbà yìí. Ń bẹnu ẹlòmíì, kọ́lọ́ mọ́ pẹ̀lú kádàrá bẹ́ẹ̀, kọ́lọ́ mọ́ pèlé àwa lérí.
Àmín.
Ẹlòmíì ó wà ni yóò lọ lásán ni yóò wà lásán yóò sì lọ lásán.
Allah.
Ẹlòmíì ò tiẹ̀ ní, ẹlòmíì ó wà lásán ni kò ní padà lásán, yóò kú lásán sí àyè.
Allah.
Sọ wá da kádà ń jẹ́ mùsùlùmí, kádà ń jẹ́ mùmìnì, kódà ibi tó lé dé. Allahu Akbar. Ẹ pariwo Ọlọ́run.
Fàjàl fu'adaka.
Ajiwa Hussein. Ìkan bẹ tí mo gbọ́ tó wù háyà. Àwọn bíi márùn-ún wọn jọ ń gbé odidi ilé kan. Wọ́n sì jọ ń lọ bí iṣẹ́ kan náà. Ó sì lé aago tó sì gbọdọ̀ débi iṣẹ́. Àwọn tí wọ́n tètè máa jí wọn wá ní jí àwọn tí wọ́n tètè jí. Ẹ wo àgbákò. Àwọn tètè débi iṣẹ́, wọ́n wá ń fún wọn péré gbogbo gbà. Nígbà wọn kọjá sí pàwọn náà oorun òsì ni wọ́n wá sùn ní àjò. Ọ̀pọ̀ olódìdí Nàìjíríà láì ṣe pé márùwá ló kùn wá bíbá yìí.
وما من يرجع من غير كد تروم العز ما آمين.
Fi kéwúlẹ̀ náà. Fi kéwúlẹ̀ náà. Jàfárù kéwù rẹ̀ ń kọ̀ wọ̀ mí létí dáadáa. Ìgbádùn òhùn rẹ̀ ń kùn bí aláǹbàǹbà òsì mi létí. Ohun kátàrù ló ń lò. Èmi ní ọjọ́ ń gbé ọ débẹ̀, owó ò lè gbé mi débẹ̀ kankan bó ti wà. Ẹ Yorùbá nábì wọn. Ẹ Yorùbá nábì dáadáa. Ó dàbí eré ni kì í ṣeré o. Òkùnkùn ní kùnkùn nínú mọ́mọ́nú. Wọ́n náà mọ̀ pé lórí ibú ni ọ́. Wọ́n gangan máa nú ọkàn rẹ pé Mr. olórí ibú ni ọ́ o. Wọ́n gangan mà. Bí wọn ò sọ fún ọ gan, bí n ti ń sọ yóò ti mọ̀ pé gbogbo orúwé ibú tó máa ń wù náà ni wọ́n ń sọ yìí o. Yí padà. Má wúwo eré ibú mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ràn kó máa wùwà orí burúkú púpọ̀ jù. Orí burúkú náà lọ́wọ́ wọn máa tì sí gbogbo ìgbà.
Allah.
Mẹ́yẹn jọ wà nínú yàrá tí èyí tètè yí tẹ̀ wá jí àwọn tẹ̀ jọ ń lọ bí iṣẹ́ hárí wọn padà wá sáàkì àwọn tọ̀. Inú wọn wá ń dùn. Wọn náà yé sùn púpọ̀ mọ́. Ó wá látòdìdí Nàìjíríà, ọwọ́ ń sùn bí irú bíi. Tí èsè pé márúwá ló gùn wá bí. Ṣé márúwá dé lù àyè? Àbí machine? Ayé ṣe. Ẹ́ bóyá kọ́nàkọ́nà dé wà tí márúwá gbà débi ni omi mọ́. Tí bí wọ́n ń sùn bí irú bí Qatar bí. Bóyá bá ń sùn Qatar yóò máa kàtàkàtà nìkan. Èèyàn gbọ́dọ̀ máa sùn Qatar àti gbogbo òlú ìbọn.